Ẹni tó bá gbọ́n, ó yẹ kó bẹ̀rù àwọn Yorùbá o. Yorùbá sọ wípé bí bàtà bá ti ń dún ládùn jù, ó ṣetán tó fẹ́ ya ni. Bobrisky ti rí ẹ̀wọ̀n he. Ẹ̀wọ̀n oṣù 6 ni wọ́n ní kó lọ ṣe. Bobrisky has been sentenced to 6 months imprisonment. Láti bí over a week ni a ti gbọ́ ìròyìn wípé àwọn EFCC wọ́n ti arrest Bobrisky lórí ẹ̀sùn wípé ó ń ṣe náírà níṣekúṣe. Six count charge òun ni wọ́n arrest ẹ̀ lé lórí, ṣùgbọ́n nígbà tán dé court, àwọn lọ́ọ̀yà ẹ̀ try, adájọ́ yọ méjì kúrò ńbẹ̀, ó kù mẹ́rin. Ó yẹ kí wọ́n ti sentence ẹ̀ láti ọjọ́ Tuesday, ṣùgbọ́n torí public holiday tó wà nítorí ìtúnu àwẹ̀ ni wọ́n ṣe postpone judgement yẹn sóní, ìyẹn Friday. Lónìí ní court, adájọ́ ti dá ẹjọ́ ẹ̀wọ̀n oṣù 6 fún Bobrisky. Nǹkan tó wá funny ni wípé kí wọ́n tó sentence ẹ̀, adájọ́ yẹn béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣọ́kùnrin ni ẹ́ àbóbìnrin? Bobrisky fúnra ẹ̀ confirm wípé ọkùnrin lòun. Nobody is happy about anybody's downfall. Kò ń ṣe wípé ẹ̀wọ̀n tó ń rán lọ yẹn ó fẹ́ gbé oúnjẹ sórí table anybody, but nǹkan kan tí mo kàn rí nínú ẹ̀ ni wípé tó bá máa padà dé, brain ẹ̀ máa ti wà reset. Ẹ̀wọ̀n oṣù 6 yẹn á reset brain ẹ̀, á tiẹ̀ yé ṣe kátikàti kiri nísìnyí tó ti confirm fúnra ẹ̀, tó ti fẹnu ara ẹ̀ confirm wípé ọkùnrin lòun o, òun ò kì í ṣe obìnrin. Nígbà tó bá wá padà dé after 6 months, màá wo bó tún ṣe máa bẹ̀rẹ̀ sí ní pẹ̀rẹ̀ ní Mummy of Lagos. Mo mọ̀ wípé àwọn kan wọ́n máa ń support n tí ò dáa. Àwọn kan máa wá fún mi lórí fídíò yìí tí wọ́n á máa support ẹ̀, whatever, kò kàn mí. N tí mo kàn mọ̀ ni wípé ẹni tó bá ti ṣe n tí ò dáa, tọ́wọ́ òfin bá ti bá irú ẹni yẹn, ọwọ́ òfin ti bá nìyẹn. Adájọ́ yẹn wá sọ, wọ́n ní tiẹ̀ á jẹ́ àríkọ́gbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kò ń ṣe pé bóyá wọ́n hate ẹ̀, nobody hate him, but wọ́n fẹ́ fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tó kù tẹ́yin náà máa ń ṣe náírà níṣekúṣe, tó jẹ́ tán bá pè yín sí party, party kù bí ọ̀sẹ̀ kan lẹ́tí máa máa ṣẹ́ owó jọ, lẹ́tí máa máa ṣe owó jọ tẹ́ ẹ máa ná yàlà yòlò kẹ́ ẹ lè bá a jẹ́ kọ́kàn àwọn ẹlòmíì kó máa pòrúurú níbi party yẹn. Ọwọ́ EFCC sì máa bẹ̀ yín náà. Bobrisky, bó o bá dẹ́wọ̀n, kó o ṣẹ̀wọ̀n rẹ o. I wish you well. Kò sẹ́ni tó hate ẹ̀. Everybody wants you to change so that o ò ní fi tiẹ̀ kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kù. Mo believe wípé by the time you come back from prison, orí ẹ̀ á ti pé díẹ̀. So àwọn bọ̀dá oní housewarming, wọ́n á lọ wẹ́lòmíì tán máa invite tó máa wá náwó fún wọn níbi housewarming wọn. Everybody ló mọ̀ wípé tí Bobrisky ń ṣe ò dáa, ṣùgbọ́n àwọn kan sì máa ń support ẹ̀. Ni mo ṣe sọ nínú last video tí mo ṣe wípé wèrè dùn wò, kò ṣeé bí lọ́mọ. Gbogbo àwọn tí wọ́n ń support ẹ̀ yẹn náà, wọ́n mọ̀ pé n tó ń ṣe ò dáa o, ṣùgbọ́n they keep on supporting him, they are encouraging him. "Hey, Mummy of Lagos, à ń gbádùn ẹ o. Hey, Mummy of Lagos, à ń gbádùn ẹ o." Wọ́n fẹ́ ṣe party, Bobrisky ni. Wọ́n fẹ́ ṣe movie premiere, Bobrisky ni. Wọ́n fẹ́ promote fíìmù wọn kó ba lè tà, Bobrisky ni. Everything. Wọ́n fẹ́ ṣe housewarming, wọ́n fẹ́ ṣe birthday, Bobrisky ni. Kó ba lè spray yín, kó ba lè náwó fún yín. Àáwo mélòó nínú yín ló máa lọ kí lẹ́wọ̀n sìn? Àáwo mélòó nínú yín ló máa sympathize pẹ̀lú ẹ̀? Sincerely speaking, àánú ẹ̀ ṣe mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, but ọ̀rọ̀ kan tí adájọ́ yẹn sọ ló dùn mọ́ mi nínú, wípé tiẹ̀ ó máa serve as lesson to other people. Irú Bobrisky dẹ̀ ṣe kù, wọ́n sì pọ̀ dáadáa, ọwọ́ máa máa bà yín kọ̀ọ̀kan. Mo mọ̀ pé nígbà tó bá tó stage kan, àwọn aṣòfin wa wọ́n á ronú láti ṣe òfin tó máa guide transgender nínú constitution Nàìjíríà. But táwọn aṣòfin wa tó bá ronú in that direction, tó bá ṣe òfin eléyìí tó máa guide transgender ní Nàìjíríà, nígbà yẹn lọ́wọ́ máa bá gbogbo yín. Bobrisky, bó o bá dẹ́wọ̀n, kó o ṣẹ̀wọ̀n rẹ o. Ìwọ náà kúkú ti sọ pọ́kùnrin ní ẹ́. Mo mọ̀ wípé ẹ̀wọ̀n ọkùnrin òun ló máa lọ. Kọ́lọ́n kó ṣàánú fún gbogbo wa. 6 months imprisonment, kó o lọ síbẹ̀, kó o lọ kọ́gbọ́n.